Ta-da! Hi guys, good evening. Welcome to SMC with Arewa, guys. I hope you're fine. If you're new, please kindly click on that subscribe button and don't forget to on your notification sign so you can get notified whenever I post a new video, and then you can come and check it out. So I speak Yoruba and English on this channel. So welcome once again, guys. I really appreciate every one of you. Happy Sunday, happy weekend. Welcome to another episode of Feyikogbon. Feyikogbon is we are literally going to be bringing real life stories that we can deliberate and pick one or two things from it and learn. So, but for today, I actually have a story, but I have people calling me, asking for my opinion about this title of Wasiu Ayinde that was given to Wasiu Ayinde, and also about this Kelvin and Queen Ishi. I'm going to call her Ishi. Saga that's been going on for quite some days on the internet. And I, okay, it's more or less like a Feyikogbon because we're going to learn one or two things from it. So I decided to actually make that our Feyikogbon for this week. So guys, officially welcome to another episode of Feyikogbon. Before we dive into it, guys, I want to quickly chip in over two topics. The first one is about this Sotitobire church that was burnt down some couple of weeks ago. And I think the guy is remanded in prison. I think he has a case. Maybe, I don't know when his next court case or whatever it is. And I see some, you know, our some Nigerians, people are coming to say it is injustice. It did that he might actually be innocent of this. It is injustice. Kokini kokini kan. Auto Bola actually comes out to talk about it. This same Auto Bola, guys, mo ti máa sọ fún yín padà pé woman Auto Bola yìí, ó ní ẹ̀jẹ̀ ti sá sí ní ọpọlọ. I've told you guys before. Honestly, Auto Bola is actually showing the symptoms. I think her own madness is tẹ́ bá ṣọ́ra, ó lè jẹ́ year 2020 yìí, Auto Bola máa já wọjà. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé lady yẹn, woman yẹn, ó máa ó ti ya wèrè kò yẹ pé ó ti ya wèrè ni, ó kún kó já wọjà. Tí wọn ò bá tètè mú so, ó máa já wọjà lọ́dún yìí o. Ṣọ́rọ̀ mi yé yín? Tí má sọ wípé bóyá ó wà bipolar, pé bóyá ó ní kankan tó ń ṣe, àwọn èèyàn máa bú mi pé báyìí tí mo ṣe máa sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ rí gbogbo bó ṣe ń ṣe ni. The same she came out and ah, Sotitobire kinní kan use blah blah blah, fake pastors, blah blah blah. The same woman comes out again and starts supporting Sotitobire again. Someone that you have, someone that tó ti sọ, ó tún padà, ó tún kó gbogbo nǹkan tó sọ jẹ, ó tún wá ń support ẹ̀, ó tún wá ń fight fún, ó tún defend Sotitobire. Is this woman alright at all? Like, ṣé kò ní family ni àbí kò yé mi? Ẹ̀yin family Auto Bola, ṣé ẹ̀ sí láyé mọ́ ni? Ẹ máa ń wo àbúrò yẹn àbẹ́ ẹ̀gbọ́n yín bó ṣe ń ráre lọ báyìí tó máa tó já wọjà very soon. Báwo ni èèyàn ṣe máa sọ nǹkan élè ní tó tún máa dọ̀la, tó tún máa support nǹkan tó sọ pé kò dáa yìí, ó tún padà ń bọ̀ láti wá máa defend nǹkan tí ò dáa yẹn? Is this woman okay at all at all? Ah ah. Hey. Mo dẹ̀ ti sọ rí pé Auto Bola, ṣé bí ó sọ pé kinní kan kinní kan ní ẹni, try not to mention Esabod name in 6 months. Let's see how relevant you will be. But you never did it. Before you know it now, Esabod is a terrorist, blah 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 blah. Tó bá ti lose fans àbí viewers, she start mentioning Esabod's name and mentioning Wasiu's name. This woman is not okay. Her bipolar is actually be, I think it's on the high side now. It's a little time she's just going to explode very soon. Ó máa já wọjà soon. I don't understand how our Nigeria, we are all complaining about all these fake pastors tó ṣe ń dupe àwọn èèyàn, how they're duping, I mean, women, how they're duping people up and down. We keep complaining about it. Okay, one happened now. You guys are now coming back to be saying injustice for him. It is a lie. He's a good pastor. He did not do it. They burnt out kiniko. Are you guys all right? Now you will say the Nigerian police are not doing their work. Now they are doing their work. Now you are complaining again. You are complaining. Let me say anybody that will come out and say, "Ah, this pastor duped me." You are mad. If you come out to say that, that means there's something wrong with your head. The same people that we keep complaining about fake pastors, you people will still come out again and start saying this and that, that and that. Orí gbogbo yín ò pé, honestly. Ẹ sick. Is this the right way that tom àwọn pastors tó ń dá yìí náà tó máa ń dupe àwọn fake pastors, àwọn fake ìránṣẹ́ Ọlọ́run tó náà pè tó ń pera wọn yìí, tó máa ń dupe, tó máa ń ṣe oríṣiríṣi nǹkan? Gbogbo yín ẹ máa dákẹ́, ẹ ń fight on behalf of àwọn tó ń dupe àwọn victim.
Now a pastor is a victim, you are all shouting that he's a victim. How is he a victim? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ṣọmọ ẹ sọnù ni? Ṣé ọmọ ẹ sọnù ni? Pásítọ̀ mi ti gbá ẹlòmí tó yẹ pé gbogbo life savings ẹ ó ju gbogbo ṣọ́ọ̀ṣì wèrè tẹnu wọn burn down lọ. Sí kí ló ń ṣàwánú? Kí ló ń ṣe wá gangan náà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn yìí? Àwa la máa ní a máa sọ pé Adégún àti máa ní Adé Ògún mọ́ lọ́la. A ní ká máa kọ́ àwọn people ìkúrò ní àwọn fake pastor tọ́lọ́run pè kúrò lẹ̀, ẹ tún complain, ẹ tún complain. Ṣáwa okay? We are complaining that these people are fake. 99%, 99.9% of pastors in Nigeria are fake. If you don't know, know now. 99.9 of them are fake. Honestly, 99.9 are fake. Any pastor tó bá tẹ̀lé picture tó bá rí lórí social media, fake ni wọ́n. Gbàgbé. Ibi tí Ọlọ́run wà, wọ́n ń pọ̀ ń bẹ́ẹ̀ rárá rárá, because a ò fẹ́ òótọ́. Ibi tí òótọ́ bá wà, à ń pọ̀ ń bẹ̀. Ibi tí irọ́ bá wà lọ́ máa ń pọ̀ sí. Fake ni gbogbo wọn. Èyí tọ́lọ́run pè ló pọ̀, èyí tó pera ẹ̀gan ló pọ̀ ju gbogbo wọn. Irọ́ ló ń pa. Irọ́ mo ti. I said it earlier that if this Sotitobi guy, probably he was actually not the one that used this you know this baby, but ó mọ bó ṣe rìn kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀. He definitely knows how that kid left that premises. He knows about it. He might not be the one that used, but ó mọ̀ nípa ẹ̀. What are you guys telling me? You call him a prophet, you call him a shepherd. He is to be held responsible if anything happens to the sheep he's supposed to be leading and guiding. So you guys should stop that nonsense that you're doing. He might be a scapegoat. It's a message to all the fake pastors. Kẹ́ múra yín dání dáadáa. Orí yín ò pé. A máa ṣíjú lé yín ni. A máa eradicate yín. Bá a ṣe fẹ́ máa eradicate wọn náà lélẹ́yìn náà. À ń sọ pé àwọn fake pastors pé báwo la ṣe máa sọ̀rọ̀ wọn. One by one la máa eradicate wọn. Ọlọ́run tí ń expose wọn fúnra ẹ̀. Ọlọ́run tí ń expose wọn. Àti wọn complain pé Ọlọ́run, kí ló tẹ̀ ṣe tún expose eléyìí? Ẹni tọ́lọ́run ti expose pé fake ni, àtún defend ẹni náà nísìnyí. Ṣé àwa òkè ṣàmọ̀ nǹkan tá a fẹ́ gan ṣá? Ṣàmọ̀ nǹkan tá a fẹ́ gan ṣá? Tábánikà dẹ̀ sọ̀rọ̀ religion ní ìsìn, gbogbo iná lè máa kéyín lé wa. If we start talking about religion, you people will still start talking. Moving on, guys. I saw a comment about Toyin Aimakhu, the Yoruba actress that got married to a Yoruba actor as well. I'm sure if you remember, she's one of those ladies that actually was in the saga with Alhaja Blink that's Liz Anjorin some couple of weeks ago. And her husband has a daughter before marrying her, so she has a stepdaughter. And I think she posted a picture of that daughter. Although a lot of comments have been going on, I mean, on that daughter, that she looks like she looks unkept and a lot of things. I think Toyin wasn't buying it again. She responded, she put out a statement out that people should stop commenting on her daughter's hair or this and that. You understand? But honestly, what I don't, what I want to tell you guys is, these celebrities that you guys are talking about, they are normal humans like every one of us. Like they're normal humans. Èwo ni pé torí pé ó jẹ́ celebrity, so ọmọ ẹ̀mí ò like láti máa ṣe irun? Some kids don't actually don't like. This girl has actually used her mouth to say that she does not really like making her hair, that her dad normally force herself. And again, that's something that you guys don't even know again, is that this girl does not actually stay with Toyin. She just comes to her dad's place. She stays with her mom, her biological mother. So ìṣòro ni kó wá wá sí lọ́dọ̀ daddy ẹ̀, kíyàwó bàbá ẹ̀ wá kì í mọ́lẹ̀, kó gbó lọ sí salon, kó lọ fix weave on lé lórí, kó bẹ̀rẹ̀ sí ní máa ra ṣòkòtò àbí kó máa kun powder fún pé báyìí ni kó ṣe máa múra, nítorí pé celebrity ni ìyàwó bàbá ẹ̀, ó láti máa protect image ẹ̀ náà pẹ̀lú tiẹ̀. Kí ni irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ìyá ẹ̀ tó ń gbé bẹ̀ tó kúrò lábẹ́ ẹ̀kọ́ rí pé inú ọmọ òun wà unkept? So ilé tó bá ti jẹ́ pé ilé olórogún bẹ̀ yẹn, èèyàn máa ń fi ọpọlọ ṣe ni. Ẹ jẹ́ ká máa pinch ara wa ká tó máa sọ̀rọ̀ síta. Celebrities are normal humans like us. Ọmọ mi gbẹrun one month, ọmọ mi gbẹrun 2 months. Ṣé mọ̀ bóyá wọ́n ra gbogbo ẹ̀ fún òun ò ṣe ni? Ṣé mọ̀ bóyá wọ́n ṣe kíní pé òun ò ṣe ni? Torí pé ó tẹ̀lé tí bá jẹ́ pé ọmọ celebrity ní níbẹ̀ yẹn, ó láti maintain one particular outlook, ó láti máa gbé weave-on, ó láti máa ṣe kíní, ó láti máa wọ tight ṣòkòtò, ó láti máa wà in trendy. I mean, we should stop it. So let's talk about the title Mayegun that was given to Wasiu Ayinde. Honestly, ẹ wo ẹ̀yin èèyàn, mo jókòó, mo ro ọ̀rọ̀ yẹn, mo rò ó, rò ó, rò ó, mo rò pé kí ni èmi, I mean, ìgbà táwọn èèyàn tag mi, wọ́n send sí mi, kí ni mo sọ, kí ni mo fẹ́ sọ nípa ẹ̀? Mo kọ̀ rò rò pé Like, kí ṣó ní kankan tó special ní inú ẹ̀ ni? Because èmi ò understand báwọn bí àwa Yorùbá ṣe ń gbé ọ̀rọ̀ yìí gbé báyìí. Mo wò pé kí ni kí ṣé kankan special nínú ọ̀rọ̀ yìí ni? Aláàfin fún ní oyè Máyégún. Iṣẹ́ wo ló ti ṣe sílẹ̀ Yorùbá tó ń ṣe fẹ́ fún ní Máyégún of Yorùbá? Kò yé mi. Ṣé Nàìjíríà tá a wà yìí náà, ṣé máa sọ pé àmọ̀ wípé owó làwọn èèyàn fi ń joyè ni? Èèyàn mélòó ló joyè tàbí tó tẹ̀ ìjọba gan tó yẹ pé ọba yẹn àbí oyè tó jẹ yẹn gan tọ́ sí? Adáńṣe bá ní pé àsínlẹ̀ Yorùbá, oyè tó ń jẹ láyé 21st century, tó bá lówó oore, wọ́n á kókó rẹ̀ jáde fún ẹ. Àwọn kan ní pé ẹ kò yí pé kò ń gan, kò tó ilé ẹ̀, kò ṣe kíní kan kíní kan. Ẹ jẹ́ ká máa yọ sentiment lórí àwọn nǹkan ẹ̀mí ìta bá ń sọ ń gbà mí. Ẹ kíní kan Aláàfin fi Ààrẹ Ọ̀nà Kakanfò, tá bá ní ká tún sọ tìyẹn, yes, ní ìdá kan, Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn tọ́ sí Gani Adams. I mean, tá bá ní ká join ní OPC level wọn mọ́ wọn lára, wọ́n jà fúnlẹ̀ Yorùbá, ó tọ́ sí wọn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Tá bá tún wá ní ká tún wá wo ti ìlànà Yorùbá gangan, ìdílé jagunjagun ni wọ́n máa ń fún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé Gani Adams wá láti ìdílé jagunjagun? MKO tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jọ̀ọ́, kí ni MKO mọ̀ nípa ogun Yorùbá? Kí ni MKO mọ̀ nípa ogun? Does MKO anything about war when the Ààrẹ Ọ̀nà Kakanfò title was given to him? So I don't know why Yorubas are making a big deal out of this title. Like, I don't understand. Anybody that has money can take a title. And they say that because that he's the one that went to tell Olubadan then not to give Obesere the title of Agbakin, kinikan kinikan. Irú ọ̀rọ̀ wo là ń sọ yìí náà? You guys talk about Obesere own then that kí ni Obesere ṣe sílẹ̀ Yorùbá tó ń ṣe fún ní Agbakin of Yorùbá land? Kò yé mi. I don't ìyẹn àárín yẹn kò tún yé mi náà bẹ́ẹ̀, because oyè lásán ni. Kó bá wà lọ́wọ́ ẹ̀ ṣáà pé ọba kan sẹ́gbẹ̀ẹ́, wọ́n á kúkọ oyè, wọ́n á gbá oyè jáde fún ẹ, kò lè tó yẹn. Kò yé mi. Kò ń ṣe pé tí Wàsíù bá dé báǹkì lọ́la, bóyá wọ́n fẹ́ kó owó fún torí pé ó ti jẹ Máyégún, àbí tí Wàsíù bá fẹ́ fly, kò ní wọ́n ní gbowó ticket mọ́ ẹ̀ làwọn gbowó ticket tọ́wẹ́ torí pé ó ti jẹ́ Máyégún. Ṣó ní specialty àbí ṣó ní benefit ni la ṣe ń gbà nígbà òtí báyìí? Kò yé mi. Ọba mélòó gan ló jẹ gan tí oyè yẹn gan tọ́ sí? Ọba mélòó gan ló jẹ tó ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá? I don't understand. Oyè tó ń jẹ oyè politics, ọba tó ń jẹ gan ọba politics ni. Ọba mélòó ni ó ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá? So I mean, tá a bá ń sọ nǹkan ibi tó bá yẹ ká focus attention lé lórí, àní focus síbẹ̀, á máa gba nǹkan tí ò ṣe é gbà gan, a kàn máa rojọ́ lórí nǹkan tó ní mìíràn. Ẹ ó jẹ Máyégún, ẹ̀hẹ́n, kí nìyẹn ní ṣe? Ó jẹ́ o, kò jẹ́ o, kí ni big deal tó wà ń bẹ̀? Nígbà táwọn ọba ọ̀ráyè gbogbo nǹkan tó yẹ kán máa mójútó nílẹ̀ Yorùbá, wọ́n ráyè àti máa wá oyè jáde kan fún yàn kan. I mean, ẹ jẹ́ tá bá máa bá ewé, ẹ yẹ ká tún bá bí wí náà. Ẹ Wàsíù tó jẹ́ káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kí wọ́n gbòòrò sókè, Wàsíù tó ń dọ̀bálẹ̀ kí Ọ̀ọ̀ni, Aláàfin sọ pé kò gbọdọ̀ dọ̀bálẹ̀ kí ọba kankan mọ́. Èmi ò mọ̀ o pé kò dọ̀bálẹ̀ kí Ọ̀ọ̀ni yẹn, irọ́ nìyẹn o, because èmi lè gbé fídíò bí I can bring out 10 videos where he was actually prostrating to greet Ọ̀ọ̀ni, but somebody now said that when, I mean, before Adeyeye became king, he does not greet Ade. I don't, does people prostrate to greet Adeyeye before he became, like when he was a kid? Like, I don't understand. Ṣáwọn èèyàn dọ̀bálẹ̀ máa kí Adéyẹyè ìgbà tó wà ní kékeré ni, àbí kò yé mi? Wáyé jẹ́ ṣe máa dọ̀bálẹ̀ máa kí Adéyẹyè nígbà tó wà ní kékeré? Ṣèbí tó bá dìgbà tó jọba tán, everybody máa dọ̀bálẹ̀ máa kí. I don't understand. Bí tí ló ta máa ń gbé Yorùbá máa gbé sentiment lórí nǹkan tó yẹ ká máa gbé sentiment lé lórí. Five and six ẹni wọ́ ẹni five and six ẹ lòun àti Ọ̀ọ́ni ẹ sukùn àtọ̀ ní máa dún mọ́ ṣe máa bára wọn máa drag pé kó lè dọ̀bálẹ̀ kí mọ́ torí pé ó ti jẹ Máyégún. Kí ni kí lè tẹ́ ṣe ń fúnra wa lẹ́dìk lórí ìyẹn náà? Ẹ kí ló ti ń pè é? Àwọn ọmọ ẹ̀yìn kò fẹ́ kán gòrò sókè. Ẹ sọ́n pa Òbésèrè, sorry, ẹ sọ́n pa Barrister. Barrister nìkan ní kinní kan, ẹ sọ́n pa kinní náà, Kollington náà. Kò sí ẹni tí wọ́n ń sọ́n pa ẹ̀. Kò fẹ́ káwọn ọmọ lẹ́yìn ẹ̀ ṣe kinní kinní kan kinní kan. Kíní iṣẹ́ òun Wàsíù ń ṣe? Wàsíù tó proud, ṣé èmi ò proud? Ẹ̀yin ò proud? Proudness yẹn wá jẹ́ àìsàn àbó jẹ́ àrùn? I mean, ẹ má yẹ ká máa gbóró lórí ẹ kan. Ó ń bí mi nínú bí àwa Yorùbá ṣe ń sọ̀rọ̀ oyè Máyégún yìí. A kàn máa jẹ́ kó máa believe pé bí nǹkan kan special nínú oyè, máa jẹ́ kí Wàsíù máa believe pé bí nǹkan kan special nínú oyè náà. Kí ló special nínú oyè náà? Kò yé mi. Ṣé benefit kan tẹ̀lé ni? Ṣé ó fẹ́ máa gba salary ni, àbí bíi ti báwo? Àbí wọ́n fẹ́ gbọ́ ọ̀kanà bọ̀gìndè fún torí pé ó ti jẹ Máyégún? I don't understand exactly kí ni big deal tó wà nínú ẹ̀. Kí ni big deal tó wà ń bẹ̀? Kò yé mẹ́. Kò ṣe pé tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ lọ́la pé mo fẹ́ máa prostrate máa kàbí mo fẹ́ máa bá gbáṣọ ẹ̀ sókè. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Sókè lé táwọn èèyàn ṣe ń gbà nǹkan tí ò ṣe gbà náà? Tó bá fi tí gbọ̀ngàn bá fẹ́ joyè Máyégún, wọ́wọ́ jáde fọba kan wá gbé fún ẹ, kò lè tó yìí. Oyè ní sórí. The way God created Nigeria, he did not he created Nigeria differently. Honestly, Ọlọ́run dá Nàìjà Gédégbé ni yàtọ̀ ní gédégbé gédégbé. Nǹkan tí ò ń ṣe ní ìlú èmi Yorùbá yìí, Nàìjíríà láti máa rí. So kò yé mi. Àwa Nàìjíríà mọ̀ wípé kò sí nǹkan kan tó ní tó ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà tá a wà yìí. So kí ló tẹ́ tí pé àwọn nǹkan míì tó tẹ̀ ní mí gan tá ti mọ̀ fúnra wa tẹ́lẹ̀ àti máa rojọ́ lé lórí ibi tó yẹ ká focus attention lé à focus attention ní misplaced priority. We are talking about the title. He does not deserve the title. Go and collect it from his hand, because saying that it simply means that àwọn ọba tó fi jábà àtàwọn òjòyè ẹ̀, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe kí wọ́n tó gbé fún wọn, mọ̀ pé kò ṣe kankan sílẹ̀ Yorùbá kan tó gbé fún. Tẹ́ bá ní kẹ́ ẹ bá wà sí ìwé tí lọ bá ẹni tó fi jọbẹ, ẹni tó fún lóyìn ẹ lọ bá wí pé kí lè tẹ̀sí máa gbóyè yẹn fún, ṣó tọ́ sí ni? Go and meet that person and ask the person, because tẹ́ni Yorùbá fún kò lè pé rẹ̀ kò lè fíra ẹjọ́ òye èèyàn ló fi jẹ́. So tẹ ẹni tó fi jẹ́ yẹn ni ẹ jẹ́ ká lọ fèsì ẹni náà instead of Wàsíù. Bá a ṣe ń sọ̀rọ̀ Wàsíù yìí, àfẹ́ kí Wàsíù máa believe pé kinní kan kinní kan kí nǹkan lòun. Tẹ́ bá máa bá kinní wí, ẹni tẹ́ bá yẹ ká bá wípé òye yẹn ò tọ́ sí gangan lẹni tó fi jẹ́, kò ń ṣe ẹni tó gbà. So ẹ jẹ́ ká stop fuckery wa, ẹ jẹ́ ká stop fuckery wa lórí ọ̀rọ̀ yẹn jàre. So let's talk about Kelvin and Queen Shii, Shii or Ishi, whichever way I pronounce it. I actually don't know her name. I can't. What I Tatiana something is her name. I don't know how to pronounce it. So I'm just going to call her Queen Ishi or Shishi. And then for those of you that don't know what I'm talking about, she's this Zimbabwe. She called herself Queen Zimbabwe because she was actually, he was born a man, then he converted, he transgendered to a woman. So that's who she is. So she was Queen Ishi was dating a Nigeria guy, Kelvin from Edo State. And I don't know, all of a sudden, bí àwọn jà ní or Kelvin was actually a gigolo, a gold digger that was dating her just because of the benefit and all that. And maybe the lady got to know that pé kò love wọn, kàn gbá òun ni. And then wọ́n jà, ìjà yẹn ṣàbọ̀ sórí social media. And coming to social media with the fight, and because that lady, I mean that Queen She, practically all her life, all her he or she life is on the internet. And I'm just going to, honestly, I'm going to apologize on behalf of Nigeria journalist àbí blogger that has actually been saying nonsense to you, abusing you with your HIV status. Queen Ishi, I'm sorry on behalf of Nigeria concerning that one only. The rest, wàhálà tí yín nìyẹn. Why are we attacking her and abusing her to the extent of using her HIV status to be abusing her? Is Kelvin a kid that he does not know what he's doing? Kelvin is a thief, a lazy idiot, a gold digger, lazy gigolo guy. He's an idiot. It's a shame. We Nigerians actually talking about this, attacking that issue. We are shameless people. We are shameless people. How can a Yoruba guy be going to be stooping so low because of money to be sleeping with the Ishi? They had sex on life. They had sex. I watched that video that time. He was actually sucking her pussy, sucking her boobs. They had sex live. They did videos live a lot of couple of times. All her life is on the internet. There's no way Kevin will say when he touched that place, he saw a dick there. What the fuck do you mean, Kelvin? Do you think you're talking to a kid? You have nothing to justify your stupidness and your stupid laziness. You have nothing to justify it. Taking or even hearing your excuse is a shame to we Nigerians. It's a shame. That's not the only African that issue has dealt with. Why are we bringing it out? Ó tó yẹ ká máa fọwọ́ máa bo ìtìjú wa à ń sọ ẹ gidi. It's a disgrace. We should cover our shame instead of saying this nonsense. She's an HIV positive, blah, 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 blah. Everybody knows that about her. This ladies, this issue, I mean, life is practically everywhere. Because everybody, a lot of us know how her pussy looks like. Everything is on the internet. You cannot shame, I mean, you cannot shame the shame. Oh, le shame, shame. This person is shame herself. You cannot shame that person. There's nothing to fẹ́ sọ tó fẹ́ fi bú. Honestly, kò sí nǹkan tó fẹ́ fi bú. She's a shameless person. You cannot shame a shame. It's just a disgrace, honestly, to that Kelvin guy. You are a lazy idiot. Lots of you Nigerian guys are abroad doing lot of te and tí wà lójú. You guys are shouting Bobrisky, Bobrisky. Look at somebody that is ever actually in Nigeria. See your Nigerian guy is actually a gay sleeping with a man. Sleeping with a man. You are abusing her. She has a plastic pussy. I don't understand. Edo people, are you guys not even ṣé ẹ ní shame rárá ni? Don't you guys have shame, any shame?
Don't you guys have any shame? Yeah, she has a plastic pussy. She's a you guys are shameless. Instead of you people to just shut up and cover your stupidness. Anyway, guys, bye.